Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀là àbọ̀rú, ẹ̀là àbọ̀yè, ẹ̀là àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo kàn fẹ́ sáré ṣàlàyé ìyàtọ̀ tó wà láàárín ikú aláṣẹ òrìṣà àti ikú bàbá yèyé igbákejì òrìṣà. A rí i pé Ọọ̀nìrìṣà ni wọ́n máa ń pè ní ikú aláṣẹ òrìṣà. Wọ́n ń pe Aláàfin ní ikú bàbá yèyé. A rí i pé lára Ọọ̀ni òun ni Aláàfin ti mú oríkì ikú. Bẹ́ẹ̀ ni, ara línéèjì Ọọ̀ni ni Aláàfin ti mú oríkì ikú, ikú bàbá yèyé igbákejì òrìṣà. Ọọ̀ni òun ni bàbá. Ẹ dẹ̀ rí i pé kí nìyí tó ṣe máa ń pe Ọọ̀ni ní aláṣẹ òrìṣà ni pé gẹ́gẹ́ bí àrọ́bá ìtàn nígbà ìwáṣẹ̀ tí gbogbo àwọn bàbá wa tó ṣèpàdé, tó wá fi Odùduwà ṣe the 401, the living deity òrìṣà. So Odùduwà òun ó lè bá gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn sọ̀rọ̀ in their absence. So láti ìgbà yẹn, ẹnikẹ́ni tó bá ti wá wà ní orí àpèrè yẹn, ó ti di 401. Ẹ mọ̀ pé wọ́n á ní igba irúnmọlẹ̀ ojúkọ̀tún, igba irúnmọlẹ̀ ojúkòsì. Kí ló dé tó ṣe wá jẹ́ ọ̀kànléríwó? Ọ̀kànléríwó yẹn ni Ọọ̀ni. Ọọ̀nìrìṣà ní ọ̀kànléríwó. Ọọ̀ni wá ní aláṣẹ. Ẹ mọ̀ pé ẹni tí wọ́n fún ní authority, ikú aláṣẹ, òun ní àwọn Ọọ̀ni ló ní, he has the authority. Àwọn òrìṣà ni wọ́n gbé authority yẹn fún Ọọ̀ni to communicate with them. Ìdí nìyẹn tó fi jẹ́ pé torí àwọn alálẹ̀ wa fẹ́ development. Ìgbà tí Dangote fẹ́ ṣe refinery, tí wọ́n sọ pé ojúbọ pọ̀ ńbẹ̀, bàbá Ọọ̀ni nìkan ṣoṣo ló lè lọ síbẹ̀ yẹn láti bá àwọn òrìṣà yẹn sọ̀rọ̀ pé ẹ̀yin òrìṣà o, kí development náà ń wá sílẹ̀ yín o, ẹ gbà wọ́n láàyè láti ṣe é, torí pé Ọọ̀ni jẹ́ aláṣẹ òrìṣà, òun ló jẹ́ kọ́ọ̀ni lè ṣe é. So ikú bàbá yèyé igbákejì òrìṣà, àpọ́nlé ni o, wọ́n fi hail àwọn Ọ̀yọ́ ni. Bẹ́ẹ̀ ni, ikú bàbá yèyé bí oríkì ni. Gbogbo ọba pátápátá òun náà máa ń pè ní igbákejì òrìṣà. That is pé lẹ́yìn àwọn alálẹ̀ wa o, ọba ló kàn nínú ìṣẹ̀ṣe tiwa. Olódùmarè ní àkọ́kọ́, lẹ́yìn Olódùmarè ló kàn àwọn òrìṣà, lẹ́yìn àwọn òrìṣà ó kàn àwọn ọba. Ọba ló next sáwọn òrìṣà, àwọn ọba ló next sáwọn òrìṣà. Òun náà ṣe máa ń pe Aláàfin ní ikú bàbá yèyé igbákejì òrìṣà. Gbogbo ọba tó kù náà máa ń pè ní igbákejì òrìṣà. Ṣùgbọ́n ọba kan ṣoṣo péré tó máa ń pè ní aláṣẹ òòṣà, òun ni Ọọ̀nìrìṣà. So post tí Mr. Bọ̀dé Dúrójayé tó wá ń ṣe, tó wá ń pe Aláàfin ní ikú aláṣẹ òòṣà, èèwọ̀ ni. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ máa rò pé ò hate yín, ṣùgbọ́n tẹ́ bá lọ gbin nǹkan tí ò dáa sínú Aláàfin Ọ̀wọ́adé sí, táláàfin Ọ̀wọ́adé náà ń pera ẹ̀ ní ikú aláṣẹ òrìṣà, tí ò dẹ̀ ń ṣe kú aláṣẹ òrìṣà, the next generation Ọ̀yọ́, wọ́n máa go into illusion, wọ́n máa pera wọn lálẹ́ àṣẹ òrìṣà. Àti aláwọ̀ àti Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀wọ́adé bá ti pera wọn ní aláṣẹ òrìṣà, á jẹ́ pé Aláàfin Ọ̀wọ́adé ti fira wọn sí ipò àwọn irúnmọlẹ̀ nìyẹn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Torí pé nínú ìtàn, àwa ò gbọ́ pé Aláàfin kọ̀ọ̀kan pera wọn ní aláṣẹ òrìṣà rí. Àwa ò gbọ́ rí nínú ìtàn.
Wípé Aláàfin kọ̀ọ̀kan ó pera wọn ní aláṣẹ òrìṣà, ikú bàbá yèyé, igbákejì òrìṣà, òun làwa mọ̀, àwa ò gbọ́ rí. Ikú aláṣẹ òrìṣà táwa ṣe gbé jáde, tẹ́ bá dé palace Ọ̀ọ̀ni, ojoojúmọ́ náà máa ń pe Ọ̀ọ̀ni bẹ́ẹ̀. Tó bá ń wórí fọ̀ọ̀ni, wọ́n máa sọ ojoojúmọ́ dẹ̀ náà máa ń wórí fọ̀ọ̀ni nílé Ifẹ̀. So a ní láti máa ṣe competition, nǹkan tí ò a fẹ́ ká máa da orí ìṣẹ̀ṣe kodò nítorí pé a fẹ́ gbéra wa sí level tí irúnmọlẹ̀ ò fi wá sí. Bẹ́ẹ̀ ni ìbáwò wá ká sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọọ̀ni ní 401 irúnmọlẹ̀. Mo máa ń sọ pé ẹni tó bá jẹ́ pé ẹni tó bá wish láti di Ọ̀ọ̀ni, ẹnìyẹn ó lè kú nsìn. Tó bá kú, tó bá fẹ́ tún bí, kó jẹ́ kán bí òun nílé Ifẹ̀. Tó bá dẹ̀ bí nílé Ifẹ̀, kán bí ní àwọn ruling house mẹ́rẹ̀ẹ̀rin. So irú ẹnìyẹn ó lè padà wá jọba. Ṣé òun káàtún wá nìyẹn? Ó fẹ́ di, òun náà fẹ́ di ara àwọn aláṣẹ òrìṣà. So but ṣùgbọ́n Ifá sọ fún wa pé ìtẹ́lọ́rùn ní baba ìwà. Same way Bíbélì fi yé wa pé godliness and contentment is a great gain. Eh? Wọ́n tú léde wa léde Yorùbá pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn. God ò kì í ṣe Ọlọ́run, àwọn òrìṣà ló ń jẹ́ God. Ṣùgbọ́n téèyàn bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ibi tọ́lọ́run fi sí, Aláàfin ò kéré nínú ayé, Olúwo ò kéré nínú ayé. Ṣùgbọ́n lẹ́ni ìgbà tó Olúwo ò fira ẹ̀ sí àyè tí Olódùmarè fi sí, tó sọ pé òun náà fẹ́ di, tó lóun jẹ́ aláṣẹ lórí òrìṣà, ẹ wo bólúwo ṣe ń tẹ́. O ò lè lo láṣẹ lórí òrìṣà. Báwo ló ṣe máa láṣẹ lórí àwọn tólódùmarè rán, tólódùmarè gbéṣẹ́ lé lọ́wọ́? Àwọn ló next sọ́lọ́run. O ò lè change weather tó bá láṣẹ lórí òrìṣà ń sìn, torí òrìṣà kan ló ń control oòrùn, òrìṣà kan ló ń control afẹ́fẹ́. Ó yẹ kó lè ní agbára lórí wọn láti lè control, but o ò lè ṣe. So bí pé òun dánú ara ẹ dùn ni ò gbéra ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ áyán. Same way náà tí ẹ̀yin Ọ̀yọ́ tẹ bá fẹ́ máa lead Aláàfin Ọ̀wọ́adé into rebellion, torí gbogbo rebellion tẹ àwọn ọ̀rọ̀kọ̀rọ̀ tẹ kó sínú Aláàfin yìí nípẹ̀bí, òun ló dá gbogbo rúgúdù yìí lẹ̀ lénìí. Bàbá wa Aláàfin àná, káti ẹ̀ á gbà pé èdè àìyedè ṣẹlẹ̀ láàrin àwọn àti Ọọ̀ni Síjúadé, ṣùgbọ́n nǹkan táwọn mùsùlùmí máa ń sọ pé wọ́n túbá, wọ́n ti túbá nígbà tí Ọọ̀ni Adéyẹyè dé. Mo ṣe ìwádìí mi débi pé wọ́n ní bàbá túbá genuinely ni o. Bàbá lè bí Ọọ̀ni Adéyẹyè, ṣùgbọ́n bàbá tẹríba fún Ọọ̀ni Adéyẹyè. Kò ń ṣe Ọọ̀ni ni bàbá tẹríba fún, bàbá tẹríba fún àpèrè yẹn ni. Ìyẹn bàbá tó lọ, wọ́n tẹríba fún àpèrè yẹn ni, kò ń ṣe Ọọ̀ni Adéyẹyè ni wọ́n bọ̀ lọ́wọ́ tí wọ́n ṣorí báyìí fún. No, wọ́n tẹríba fún àpèrè bàbá ńlá wọn ni. Ìyẹn bàbá àwọn àti bàbá Ọọ̀ni, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí níjọ ń ṣe papọ̀ débi pé ìgbà tí bàbá Ọọ̀ni ń ṣe ọdún 5, bàbá ló ka speech, bàbá ló jẹ́ chairman of the occasion. Bàbá ni bàbá Ọọ̀ni fi ṣe chairman of the occasion. Tó yẹ pé bàbá ò tí ì jọ́ Ọlọ́run nípè, ayé mọ̀ pé bàbá máa tún ka speech lọ́dún 10 ẹ̀, ṣùgbọ́n bàbá wọn ti lọ. So nígbà tí bàbá ti fi another kinní lẹ̀, tí ẹ̀yin kan ṣẹ̀ṣẹ̀ wá lọ mú fídíò ìjàlódé tó ní dòwe 15 years ago tẹ̀sẹ̀ wá lọ gbé jáde, ẹ rí pé ẹ̀yin yẹn olórí burúkú ayé àtọ̀run ni. Yes, kò sẹ́ni tí ẹnu ò lè gbé. Ẹnu bá gbéyàn gbà mí, èèyàn lè sọ nǹkan tí ò yẹ kó sọ. Mo wo interview bàbá Aláàfin Adéyẹmí àná, wọ́n láwọn máa ń bínú, pé táwọn bá dẹ̀ bínú, àwọn ò mọ̀ ọ̀rọ̀ sọ. Bàbá ní èmi ò mọ̀ ọ̀rọ̀ sọ o tí n bá bínú o. Gbogbo òwe tí bàbá lọ gbé ń gbà yẹn tí bàbá fi ń ba orírun tiwọn jẹ́, orírun wọn tó fi ń bà á jẹ́ ńgbà náà out of ignorance. But the same bàbá yìí, ká ní pé kò ń ṣe pé bàbá ti wájú Ọlọ́run nípè oṣù kan Tí wọ́n náà ń prepare láti ṣe homecoming fún bàbá nílé Ifẹ̀, òun ni bàbá jọ́lọ́run nípè. Mr. Bọ̀dé Dúrójayé, ara àwọn tí wọ́n ń da gbogbo nǹkan rú yìí àti Ọ̀yọ́ Legacy, gbogbo yín lẹ tẹ̀lé bàbá yìí, ẹ dẹ̀ rí, you all saw the love. Nǹkan tí gbogbo wa expect nìyẹn nígbà tí Aláàfin Ọ̀wọ́adé máa dé, ṣùgbọ́n we saw another thing entirely. The next thing ni pé ẹ lọ kó àwọn document kan gbá Ọ̀yọ́ ní kinní kan, Aláàfin ní Yorùbá land. At the end of the day, la rí pé gbogbo Yorùbá land gan, ìlú ní ayé ìgbà yẹn, village ni, because kò síná, kò sómi, kò sí good road. Ọ̀yọ́ àti báyìí àti village mẹ́fà òun ní kò sí city ńbẹ̀ ni wọ́n pè ní Yorùbá land ní 88 treaty. Ẹ wá wo treaty tí Ifẹ̀ sign, wọ́n lágbá òfòfó ló máa ń pariwo. Treaty tí Ifẹ̀ sign ní 1886, kẹwàá dúró ìlú tó wà lábẹ́ Ifẹ̀ bọ́tà ẹ̀rẹ̀ ní kífẹ̀ máa pariwo, kọ́ máa pariwo, kọ́ máa pariwo. Then number two, láti wá máa ridicule Ilé Ifẹ̀, àwa ò ní gbà, torí wọn ò kì í forí àgbà tẹ́lẹ̀. Wọ́n ní ẹ́dẹ́fẹ́ kẹ́dẹ́fẹ́ béèrè wo, àtìlé Ifẹ̀ ni wọ́n ti bí wa, kádẹ́fẹ́ béèrè wo. Tí ẹ bá ti bà Ifẹ̀ jẹ́ fún wa, orírun tiwa nìyẹn, kò lè sí unity mọ́ nílẹ̀ káàárọ̀ àjíire. Nǹkan tí ò tí ì yé ẹ̀yin Ọ̀yọ́ nìyẹn. Ifẹ̀ ló sì unite wa lénìí. Tí ò bá ti sífẹ̀ mọ́, kò sí ìran káàárọ̀ àjíire mọ́. Fact lẹ́gbọ́ lénìí. Ṣé Ìjẹ̀bú ló máa sọ pé Ọ̀yọ́ làwọn ti kúrò, àbí Ẹ̀gbá ló máa lọ́yọ̀ọ́ làwọn ti kúrò? Everybody ló sọ pé that is the source. And ẹni tó bá wà ní orí àpèrè yẹn, ẹni tó bá disrespect Ọọ̀ni lẹ́ni, you are disrespecting Odùduwà. Yes, you are disrespecting Odùduwà. You are disrespecting Odùduwà. Tí bá kọ post mi, èmi tí mo máa ń sọ̀rọ̀ yìí, mo mọ limit mi, mo dẹ̀ mọ boundary mi, mo mọ ọ̀rọ̀ tí mo lè sọ sáláàfin, mo dẹ̀ mọ ọ̀rọ̀ tí mi ò gbọdọ̀ sọ sáláàfin, torí mi ì lè disrespect àpèrè tálàfin jókòó lé. Mi ò lè disrespect àpèrè tí Aláàfin jókòó lé. So kí là ń gbìyànjú láti sọ ni pé fún ẹ̀yin bóyá Mr. Bọ̀dé Dúrójayé àti ẹ̀yin kíní Ọ̀yọ́ láti wá pé Aláàfin ní aláṣẹ òrìṣà, ẹ ti kọjá àyè yín. Bàbá ńlá ìkọjá àyè ni. Ẹ ń fún Aláàfin léèwọ̀ jẹ nìyẹn. Tá a bá tètè correct yín sìn, tẹ bá tún lọ kó sórí Aláàfin, ẹ má ti Aláàfin pa o, ẹ má ti Aláàfin pa. Ìgbà tí kẹ́ ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo sọ fún yín ìgbà kan pé wọ́n rí tán máa ń ṣe fọ́ọ̀nì nílé Ifẹ̀, wọn ò ń bólúfẹ̀ ṣe competition. Ẹni tó bá ń bólúfẹ̀ ṣe competition, ó máa ń ṣubú ni o. Ọ̀yọ́ Empire tẹ́ ń pariwo, èmi ò lọ́dọ̀ ti tèmi, àwa ò gbọ́ àmọ́ nǹkan kan tí àmọ́ nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ Empire, because Ọ̀yọ́ Empire gan, bàbá tó bí bàbá mi gan ò rí mi rò pé witness yẹ, mi rò pé grandfather mi gan, mi rò pé witness Ọ̀yọ́ Empire. Wọ́n á máa witness, my grandfather mi máa witness with age wọn. Bóyá kò sí empire ńgbà yẹn. Mi ò regard Ọ̀yọ́ gẹ́gẹ́ bí empire. Tọ́yọ́ bá jẹ́ empire, empire yẹn ti flop láti la time Aláàfin Àjàgbé Àjàgbó. Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé from history, ẹ̀yin Ọ̀yọ́ náà lẹ sọ̀tàn pé láti 19 ní 14 after Aláàfin Àjàgbó, àwọn Ọ̀yọ́ lọ sí Bọ̀gú, wọ́n lọ squat, wípé àwọn Tápà wọ́n lé wọn kúrò lọ́yọ̀ọ́ fọ́nfọ́nfọ́n. So tó bá lé yín kúrò ní Ọ̀yọ́ Kàtúngà, tẹ́ lọ sí Bọ̀gú for 90 years, kí ni probability pé gbogbo àgbàlagbà tó lọ Bọ̀gú ló padà? Kò sí. Àwọn àgbàlagbà tó lọ, gbogbo àwọn tó máa ti kú á ti pọ̀. Kìdẹ́ ṣe gbogbo yín lẹ lọ Bọ̀gú. So Ọ̀yọ́ ti fọ́nká nígbà yẹn. So ta ló wá ń ṣe, ta ló wá ń rule, ta ló wá ń ṣe empire ní ìgbà tí ẹ kúrò ń bọ̀, tẹ wà ń Bọ̀gú yẹn? Láti Bọ̀gú yẹn, èyí lọ lẹ́sọ̀tàn o, ẹlẹ́tún padà wá sí Kàtúngà. Láti Kàtúngà, Ẹ tún wá lọ Ìgbòho, tẹ́ ẹ lò 100 years. Wọ́n ní ìgbà tẹ́ ń lọ Ìgbòho, ẹ dúró ní Ṣakí. Ọba ọ̀rọ̀ pọ̀tọ̀ níyù Ṣakí ni wọ́n ní ọba ọ̀rọ̀ pọ̀tọ̀ níyù ó ti jọ́lọ́run ní wọ́n ti wàjà. Ẹ tún lò 100 years ní Ìgbòho. Ní ìgbà tẹ́ kúrò ní Ìgbòho tán, tẹ́ tún wá sọ pé ẹ tún padà sí Kàtúngà, àwọn Fúlàní wọ́n tún wó Kàtúngà, wọ́n lé yín kúrò ńbẹ̀ débi pé ẹ di squatter. Kí Olódùmarè nípasẹ̀ bàbá wa Aláàfin Àtìbà kó tó wá fún yín ní settlement. So irú empire wo nìyẹn? Ẹ lọ kàtàn empire, kò sí empire wọ́n. Tẹ bá tiẹ̀ sọ gbogbo tọ̀ rádaràda yẹn gan, kò sóyìnbó tó máa kà yín sí empire. Yes, Rome, ìgbà tí Rome jẹ́ empire, Rome conquer. Ìgbà tí Babylon jẹ́ empire, Babylon dé Rome, Babylonian Empire dé Rome. Ìgbà tí Rome máa gbàgbára, gbogbo ibi tó ń pè ní Iraq, Iraq ní Babylonian Empire. Tẹ bá dé Iraq lé ní, ẹ sì máa rí headquarter Babylon Empire ńbẹ̀, ṣùgbọ́n ẹ lè rí headquarter Ọ̀yọ́ tó ń pera wọn ní empire, ẹ lè rí lẹ́nìwíà. Rome, ìgbà tí Rome ní empire, gbogbo Europe, Western Europe ní o, Eastern Europe, gbogbo ẹ̀ ní Rome conquer. Ìyẹn Rome. Rome dé gbogbo ibi tó ń pè ní Babylon, Iraq, Iran, gbogbo bẹ̀ẹ́ ní Rome délé ní not part of North Africa, Egypt, gbogbo bẹ̀ ní Rome conquer tó ń pè ní Roman Empire láyé àtijọ́. Turkey, everywhere. Okay, ìgbà tí Rome lose, tí Rome collapse, Britain òun ni the greatest empire in the world, because Britain across the globe, kò sí continent tí Britain ò dé. India, China, Australia, Canada, America, Britain ló lọ káàkiri bẹ́ẹ̀. South America lẹ́ni Britain ò mà kí ń boast pé empire làwọn mọ̀. King Charles gan lọ Barbados, ó lọ ń bẹ àwọn ará Barbados pé kẹ́ má bínú káwọn bàbá wa kó yín lẹ́rú. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Ọ̀yọ́, empire tẹ́ ń sọ, èmi ò gbọ́nù tàn rí pé Ọ̀yọ́ lọ sí north lọ control Fúlàní rí, àbí wọ́n lọ control Haúsá, àbí wọ́n lọ control Igbo, àbí wọ́n lọ control àwọn Kàlàbá. Gbogbo empire tọ́yọ́ ń pa ìtàn lé lórí kò ju pé Ọ̀yọ́ gàba lórí àwa ọmọ ìyá wọn. Bẹ́ẹ̀ ni Sábẹ́ Kétu, Alákétu, ṣèbí Ilé Ifẹ̀ ló ti kúrò. Àwọn ọmọ káàárọ̀ àjíire tó wà ní Ghana, àwọn náà ló wà lábẹ́ Ọ̀yọ́. Kì í ṣe pé kì í ṣe ṣàbí. So kò sí foreigner kan tọ́yọ́ sọ pé tọ́yọ́ control. Ọ̀yọ́ dẹ̀ ń sọ pé àwọn empire. Irú empire wo nìyẹn? Ẹ wá fi kíní yẹn fi ń da orí ọwájú, orí ọpọlọ ọjọ́ iwájú àwọn ọmọ rú. Gbogbo kíní ló yẹ kẹ́ delete kúrò lọ́pọlọ yín, ẹ̀yin Ọ̀yọ́, kẹ́ lè ní progress. Yes, from a zero to nothing, empire to nothing. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ tún dọ̀tí àpèrè yẹn ni. Ó dẹ̀ ń dùn èmi. Òun lèmi ṣe máa ń sọ̀rọ̀, òun lèmi ṣe máa ń sọ̀rọ̀. Ẹ má sọ Aláàfin Ọ̀wọ́adé, ẹ má sọ di Olúwo. Olúwo ló jí lọ́jọ́ kan tó kọjá àyè ẹ̀, tó lóun láṣẹ lórí àwọn òrìṣà. Àtìgbà tó Olúwo ti sọ lolúwo ti tẹ́. Gbogbo ọmọ tí ò yẹ kó bólúwo lórí Facebook ló ń bólúwo. So ńgbà tí ẹ bá tún wá sọ pé aláṣẹ òòṣà ni ọba Ọ̀wọ́adé, ẹ ti sọ ọba Ọ̀wọ́adé dolúwo nìyẹn o. Ẹ caution ara yín. Ẹ lè hate mi o, òótọ́ korò, òótọ́ korò. Tẹ bá fẹ́ blame ara yín, ẹ lọ blame àwọn baba ńlá yín tí wọ́n fún Ọọ̀ni ní agbára. Àwọn baba ńlá yín ni wọ́n fi Ọọ̀ni jẹ aláṣẹ òrìṣà. Ọọ̀ni ló ń bòrìṣà sọ̀rọ̀, òun ló ń bá wọn sọ̀rọ̀, tó ń bá wọn jí, tó ń bá wọn tọ́jọ́ ń ṣe papọ̀, tí wọ́n jọ ń sọ̀rọ̀, tọ́jọ́ ń communicate. Bẹ́ẹ̀ ni ikú bàbá yèyé, igbákejì òrìṣà, that is tó ń pè ní ecology nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì, Ẹlẹ́gùn Ṣàngó láláàfin, ṣùgbọ́n ẹ ti upgrade Aláàfin sí Ṣàngó. Òun ni ò jẹ́ kí Aláàfin lágbára kankan mọ́. Ó yẹ kí Aláàfin kó gba agbára lọ́dọ̀ Ayílẹ̀gbẹ́ ọ̀run, kí Aláàfin máa yọ iná lẹ́nu. Aláàfin ò lè yọ iná lẹ́nu. Aláàfin, ẹ máa sọ pé Aláàfin, wọn kì í rí Aláàfin fín, wọn ò lè rí Aláàfin fín tó bá yẹ pé Aláàfin ṣe bó ṣe yẹ kó ṣe ṣe. Ṣùgbọ́n ẹ lè play game pẹ̀lú irúnmọlẹ̀ kẹ wá rò pé ẹtú ẹ̀dẹ̀ máa rí bó ṣe, kò lè rí bẹ́ẹ̀, torí pé ẹlẹ́gùn ni Aláàfin. Ṣàngó bàbá wa Tẹ̀là Òkò, bàbá tèmi ni, bàbá tèmi ní Tẹ̀là Òkò. Ẹlẹ́gùn Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, Ṣàngó irúnmọlẹ̀ ni. Ẹlẹ́gùn Ṣàngó irúnmọlẹ̀, Ṣàngó irúnmọlẹ̀ ló ní ọjọ́ Jàkúta. Nígbà tí wọ́n ń pín ọjọ́, tí Ọbàtálá lọ gba ọjọ́ dé nílé Olódùmarè, òrìṣà ńlá mú ọjọ́ àkọ́kọ́, Ọ̀rúnmìlà mú ọjọ́ kejì, Ògún mú ọjọ́ kẹta. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run ó wá ń ju òkúta láti orí òkè Ọ̀rà, ó ń jù ú, ó ń jù ú. Òun náà ṣe ń pè ní ọjọ́ ìjà òkúta. Kò ní kankan ṣe pẹ̀lú Ṣàngó Ọ̀yọ́. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run yìí, òun ni òrìṣà tí bàbá wa Tẹ̀là Òkò tó ń bọ. Ó venerate Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run débi pé òun náà wá ní agbára gidi gan. Òun náà ṣe wá ń pè ní Ṣàngó. Ẹ̀rí pé ẹlòmíín sì wọ́n máa ń pè lọ́rùnmìlà, ìyẹn omi pọ̀ Ọ̀rúnmìlà ni. Bàbá wa kan tó jọ́ lọ́run pé ńgbà kan máa ń pè wọ́n lọ́rùnmìlà torí pé wọ́n mọ̀ fá gan. Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́, ẹ wá yí, ẹ yí, ẹ ní Ṣàngó Aláàfin ni God of Thunder. Inú irúnmọlẹ̀ ò lè dùn sí yín, torí a ti ní God of Thunder kan tó bí Ṣàngó Aláàfin. A ti ní, kí ni mò ń sọ, God of Thunder kan tó bí Ṣàngó Aláàfin. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, òun ló wà ní ìcháàjì. Ó lè pe, ó ní àrá, agbára iná ló gbà. Bóyá kí n padà ṣe nípa ẹ̀kọ́ tí a kọ́ nípa Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, kí n padà ṣe lẹ́tíṣì nípa ẹ̀, torí pé wọ́n sọ pé nígbà náà ló tú Ifẹ̀, wọ́n máa ń jowú ẹ̀. Ìgbà tó wá lọ gba agbára iná, tó wá di pé wá ń sọ̀rọ̀ ló tún fẹ̀, tí gbogbo àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sá fún nítorí pé agbára yẹn ti dé. Òun ló wá lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà tó lọ dáfá, tó Ọ̀rúnmìlà wá ní kó lọ yẹ̀rì tó máa ń wọ̀ tó fi ń ṣe entertainment yẹn, tó wá lọ dá yẹ̀rì yẹn, tó wá ń ṣe entertainment. Entertainment tó ń ṣe yẹn ni gbogbo èèyàn fi wá bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé, táwọn oníṣàngó máa ń wọ̀ lénìí. Ọ̀rúnmìlà ló ní kí Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run lọ dá ìyàwó ẹ̀, Ọya Òrìrì irúnmọlẹ̀, ó wá máa ń dirun fún. But ẹ gbogbo ẹ̀ lẹ́ yí padà pé Ọya Òrìrì níyàwó Ṣàngó Ọ̀yọ́, which is wrong. You misled the entire race, and that's the correction we are making. No hatred for Ọ̀yọ́. People can make mistake, some people will correct the error. So Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, òun ni God of Thunder, kì í ṣe Tẹ̀là Òkò. And that's why tálàfin fi lose agbára yẹn, torí pé wọ́n ti tan Aláàfin jẹ pé Ṣàngó Ọ̀yọ́ ni God of Thunder. Wọ́n dẹ̀ tan Aláàfin jẹ pé Aláàfin ní Ṣàngó. Instead kí Aláàfin gba agbára Ṣàngó yẹn gangan gan, Aláàfin ò gba agbára yẹn mọ́. So ayú ẹ̀yàn kì í jẹ méje lábàládé. Tó bá purọ́, irúnmọlẹ̀ ò kì í support onírọ́. Nǹkan táláàfin ò ṣe lágbára mọ́ nìyẹn. Ó yẹ káláàfin jẹ́rù jẹ̀jẹ̀ lóòótọ́, bọ́ Aláàfin ò lè jẹ́rù jẹ̀jẹ̀ mọ́ lórí irọ́. Ẹ lè upgrade Ṣàngó Ẹlẹ́gùn sí level irúnmọlẹ̀ kẹ́ẹ̀dẹ̀ expect pé máa rí the same result. Kò lè possible. So my conclusion, ẹ má kó bá throne Ọ̀yọ́, ẹ má sọ throne Ọ̀yọ́ di rival irúnmọlẹ̀, ẹ má sọ Ọ̀yọ́ di Olúwo, tolólùwò mọ nǹkan tó ń ṣe. Wọ́n ní ọmọ tó mọ̀ ya rẹ lójú o, ó ṣí ó tọmọ nípa mi ò ṣégbìn kọrin fún kábíyèsí o, ṣùgbọ́n orin tó ń kọ ni. Nígbà tọmọ bá yé sọ pé òun ti da aláṣẹ lórí àwọn baba ńlá òun, ta ló authorize Aláàfin láti di aláṣẹ òrìṣà? Odùduwà ni aláṣẹ òrìṣà.
Ọọ̀ni ni àrólé ẹ̀. Ẹni tó bá wà lórí àpèrè yẹn, òun nìkan ni aláṣẹ òrìṣà. Àsọjù báyìí ló dìgbà kan náà.